We boku, if we begin mentioning one by one, time no go reach us, and we get plenty things wey we wan talk. The thing wey we wan tell una be say make una no comot there, make una sit down, make we do am. Na una program, Hello Nigeria, Hello Nigerians. My own name na Oladunni Odesanmi, but una dey call me Mama Jolly for this program. Sake of say jolly jolly, una dey do things, una dey work, una no dey put jolly, make person no go kpeme. So na im make me I dey say make una dey jolly, put jolly join wetin una dey do. Anyway, una talk, una oya talk, Oga.
Ẹ̀yin èèyàn wa, ibi tá à ń lọ lónìí, nǹkan tó kàn mí, tó kàn yín, tó jẹ́ pé ó ti ń ṣe rìnrìnrìn gbére bí àwàdà, eré bí àwàdà, àlàbọ̀run ti dẹ̀wù mọ́ àwọn èèyàn lọ́wọ́ báyìí. Níbo là ń lọ ní ìdásẹ́sílẹ̀ àwọn olùkọ́ iléèwé gíga. Tá a bá ní ká wò ó nínú ìwádìí wa, a mú wá fún yín ní bó ṣe lọ ní 1991. Ẹ dákun, ẹ gbà mí bá ṣe sọ, 1991, àwọn ASUU wọ́n daṣẹ́lẹ̀ ní oṣù 5. Nígbà tó di ya 2020, wọ́n daṣẹ́lẹ̀ ní oṣù 9. Eléyìí tó fi jẹ́ kó pé jẹ́ oṣù 9 ni pé ẹ rí i pé àsìkò yẹn ní àsìkò COVID-19, àìsàn ẹ̀lẹ́ olóṣù 9 òlélẹ́yìí tá a wà nínú ẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ ti daṣẹ́ láti ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 yìí títí di àsìkò yìí, orí ìdaṣẹ́lẹ̀ ló sì wà. Àlejò wa ti wá wà ń kalẹ̀, ó mọ ìbá ìyànnàná rẹ̀ bó ṣe jẹ́, bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ṣe bẹ́, ohun tó ń fa ìdaṣẹ́sílẹ̀ gan, kí ló fà kó òṣìṣẹ́ daṣẹ́lẹ̀. Wọ́n ti wà ń kalẹ̀. Àwọn náà ni Ọ̀mọ̀wé Fẹ́mi Ọ̀kẹ́. Wọ́n jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ àwọn àgbàlagbà tí wọ́n máa ń pè ní Ọ̀ṣun State College of Education tìlú Iléṣà. Wọ́n ti fẹ̀yìntì o, ṣùgbọ́n wọ́n rìtáyà ni, wọ́n ti rìtáyà. Bàbá, ẹ ti kí àwa nínú ilé, àwọn ọmọ Nàìjíríà ní kẹ́ wọ́n fẹ́ gbọ́ látẹnu yín, ẹ bá kí wọn.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ káàárọ̀ o. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ káàárọ̀ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àǹfààní láti rí ọjọ́ èní.
A dúpẹ́.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò jẹ́ kí rògbòdìyàn kó bẹ́ sílẹ̀ ní Ọ̀ṣun.
A dúpẹ́.
A dúpẹ́ àlàáfíà tó ń jọba. Ẹ káàárọ̀.
Dúpẹ́, he say na ẹ káàárọ̀, he don greet us.
Bàbá ti kí ẹ̀yin ọmọ Nàìjíríà pé ẹ káàárọ̀, pé a dúpẹ́ tí làálàá yìí gbé wa lọ.
Thank God. Thank God.
Bàbá, àwọn ọmọ Nàìjíríà náà rán mi o, orúkọ mọ́ ẹ. Wọ́n ní kí là ń pè ní ìdásẹ́sílẹ̀ gan tàbí ìyanṣẹ́lódì?
Ẹ ṣe rí ìyanṣẹ́lódì àti ìdáṣẹ́sílẹ̀, ó yàtọ̀ síra wọn.
Ẹ jẹ́ ká Ẹ jẹ́ kán gbọ́, ẹ jẹ́ kán gbọ́.
Ṣùgbọ́n ọmọ ìyá kan náà ni wọ́n. Ṣe rí ìyanṣẹ́lódì kan, ìyanṣẹ́lódì wà, ṣe rí kí tí ó máa ń dùn mí púpọ̀ ni pé àwọn èèyàn ò ní òye ìyanṣẹ́lódì àti ìdáṣẹ́sílẹ̀. Ìyanṣẹ́lódì kan wà tó jẹ́ pé nígbà tí àwọn òṣìṣẹ́ bá ti bá ìjọba sọ̀rọ̀, a máa ń pè kíní kan ní notice of strike.
Bí ìgbáradì pé ẹ múra lẹ̀ o,
pé ọjọ́ ẹ a fẹ́ daṣẹ́ sílẹ̀ o. Ṣùgbọ́n kó tó di àsìkò yẹn, àjọsọ á ti wà láàrin òṣìṣẹ́ àti ìjọba pé a ní 7 day strike fún ọjọ́ 7. Kì í ṣe pé náà máa fi bẹ̀rẹ̀ o, wọ́n á ti sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí ìjọba bá kọ etí ikún, ẹ má bínú, Yorùbá ni à ń sọ o, mi ò bú ìjọba o, mi ò mọ̀ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ni o. Òyìnbó á ní sẹ́ mọ̀ pé òyìnbó ò ní àpọ́nlé, wọ́n á ní deaf ear náà, wọ́n á ní òkè o, a tún fẹ́ lọ sí ti ọlọ́jọ́ 15 o. Nígbà tí nǹkan tó ń sọ yẹn tí ò bá sí àsọkúnná láàrin àwọn méjèèjì, òun ló máa fi wá di ìyanṣẹ́lódì pátápátá tí olúkálùkù á wá wà ní Ní ilé ẹ̀.
ayé rẹ̀.
Ṣé rí, nígbà kan, àwọn ẹ̀ka kan ló kọ́kọ́ máa ń lọ, àwọn ẹ̀ka kan ló kọ́kọ́ máa ń lọ, bí irú àwọn ọmọléèwé náà, wọ́n á kọ́kọ́ kúrò níléèwé kí wàhálà máa wà. Àwọn ẹ̀ka kan lè sọ pé àwọn ń lọ. Àwọn irú ní academics báyìí, àwa kan wà tó jẹ́ pé iṣẹ́ olùkọ́ là ń ṣe. Àwọn kan à ń pè wọ́n ní non-teaching staff, bí.
Àwọn tó ń gbé fáìlì, àwọn tí wọ́n ń rí sí àwọn mélòó ló wà ní ìwé establishment, nǹkan kan bẹ́yẹn. Ìgbà tí gbogbo ẹ̀ bá dojúrú pátápátá ládàá wípé gbogbo wọn ló kúkú máa lọ sí ilé. Ìyẹn ní ìdáṣẹ́sílẹ̀.
Anyway, our people, una still dey there ba? Okay. Na Hello Nigeria na be the program wey una still dey watch. Wetin we dey talk this morning be say, wetin be strike sef? Strike. Because we hear say strike, strike, ASUU dey strike. But a lot of people no know wetin they call strike. Dem just dey hear strike. Oga come talk say strike, no be strike dey first dey happen. Dem go start from warning, warning, warning. Dem go don sit down dey do meeting upon meeting. No be the day wey dem start meeting, no be that day dem go dey go strike. Dem go don do meeting, meeting upon meeting. But when the meeting no come meet, wey government no open ear to wetin dem dey ask abi wetin dem dey talk, na im dey come dey take dem go the strike. If dem come go strike, no be say na that day everybody go leave school o. No, na students na dem go first leave school, because una know say our students, dem feel say maybe the thing no sweet their belle, wan cause katakata. Dem go first say make dem go before dem say the people wey dey teach, wey be say na dem dey lecture for school, dem go dey. The people wey be say dem be admin, na admin, abi no be admin, sir?
Admin.
Wey dem go carry file, carry this, carry that, dey too dem dey. But before strike dey happen, no be the day wey dem sit down, no be that day e dey happen. Dem go don dey begin talk, begin talk. Na when government come say dem never ready to hear their own matter, na im dey make dem go strike complete.
Ẹ káàbọ̀ bàbá. Àwọn òṣìṣẹ́ tí wọ́n bá daṣẹ́lẹ̀, láì daṣẹ́lẹ̀, kí ni nǹkan mìíràn tó lè gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba tàbí tó fi lè béèrè fún ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba?
Lótú, kò sí.
Kò sí.
Kò sí o.
Àfi ìyanṣẹ́lódì.
Ṣe rí ẹ ṣe mo kọ́ ti yànnà náà báyìí. Ṣe rí, nígbà tí ìwòsàn níran ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Nígbà tí ìwòsàn níran yẹn bá ń lọ lọ́wọ́, àwọn tí wọ́n ń ṣojú ASUU tàbí COEASU tàbí ASUU, ṣe ń pa kóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni, tó ń ṣojú ẹgbẹ́.
tó ń ṣojú Ẹgbẹ́ yẹn.
Bíi union.
Bẹ́ẹ̀ ni, ìjíròrò a máa lọ Lábẹ́lẹ̀.
lábẹ́lẹ̀.
Àwa náà kọ́kọ́ máa ṣe ìpàdé tiwa tá à ń pè ní congress. Tí ọ̀rọ̀ wọn ò bá wọ̀ lọ́hùn, àwọn èèyàn kàn lè déédéé sọ fún wa ní ọjọ́ yẹn wípé ó yá o, ẹ máa lọ o, ó ti sú wa o. Àwọn náà tún padà wá bá congress ní ìgbìmọ̀ tiwa náà pé n tán sọ ni olúkálùkù á máa sọ tiẹ̀ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Ìyẹn ló wá máa mú àbá pé ẹ̀já máa lọ. Ṣùgbọ́n ó dàbí ẹni wípé ìjọba Nàìjíríà, ṣe mọ̀ wípé ìjọba àti òṣìṣẹ́ kò sí níta lè fi wé ju ọkọ àtìyàwó lọ. Kí obìnrin tó kàwé tàbí tí ó kàwé, tí ìṣe kó ya wèrè, kó tó máa kó aṣọ mọ́ ọkọ ẹ̀ lọ́rùn, ẹ má bínú o, mo yà sí ọ̀nà tí onígbéyàwó ni torí ibi tí iṣẹ́ tèmi gangan tẹ́jẹ̀ mi wà nìyẹn.
Àlàyé ọ̀rọ̀.
Ó yé wa, ó yé wa.
Ìjọ tí ìyàwó bá kó aṣọ mọ́ ọkọ lọ́rùn tàbí tó di táìmù lọ́rùn kó ní lọ làwọn èèyàn máa ń gbọ́. Ṣùgbọ́n ìjọ tóbìnrin ti dágbére tí ò sí epo ńbẹ̀, tí ó ti sorí gbájágbó, jẹ́ pé òun nìkan ló ń ṣe gbogbo ẹ̀ láà fún àwọn ọmọ, tọkọ ayé ò ní rí wọn. Nígbà tí eṣinṣin bá ń jẹ légbò, wọn ò ní rí o. Nígbà tí elégbò bá mú ìjọ ní ẹ̀tẹ̀ tí ẹ̀hẹ́n tó bá ṣiṣẹ́ ni wọ́n á ní ṣe ti rí báyìí. So, ó dàbí ẹni pé èdè tán gbọ́ náà ni wípé kán da iṣẹ́ yìí sílẹ̀. Ìsọlẹ́nu dẹ̀ ni ìjọba mọ̀ọ́mọ̀ ń sọ òṣìṣẹ́ lẹ́nu ni. Mo fi ọdún 35 ṣe iṣẹ́ olùkọ́, mo dẹ̀ tún sì ń ṣe. Ṣé mọ̀ pé àwa máa ń kúrò níjọba ni, à ní kúrò nínú iléèwé yẹn, torí àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ọ̀gá ló máa kọ, kinní kan ló máa kọ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Olùkọ́ yìí fiṣẹ́ sílẹ̀ tó máa fi kú. Tó ti yé nísìnyí báyìí, tá a bá ń kà báyìí, àti ọdún tí mo fi kàwé àti ọdún tí mo fi ṣiṣẹ́, tó tún ti fi ṣiṣẹ́, ó ti lọ sógójì ọdún gbére. Kò sí ìgbà tí olùkọ́ àmì òṣìṣẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ òṣìṣẹ́ generally báyìí, kò sígbà tí òṣìṣẹ́ tó fẹ́ gbà kan lọ́wọ́ ìjọba. Ṣé ẹ rí ọkọ tó bá ti láhùn, Tó bá sì jẹ́ pé ọkọ tó jẹ́ pé ó láhùn, tiẹ̀ ló mọ̀, tiẹ̀ nìkan ló mọ̀, kò sígbà tí wàhálà ò ní máa sí. Ẹ wò gbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣèṣirò yẹn bọ̀, 1991, 1992, ẹ rí i pé ó ń lé ní 1992, ọ̀sẹ̀ 4, 1990, ọ̀sẹ̀ 6, 2005, oṣù kan, Oṣù 5.
Oṣù kan, oṣù 5.
Ẹ rí i pé kò dín.
Kò dín.
Ó ń lé sí ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Our people, na ASUU matter na im we dey talk, the strike. The question be say, shey government wey we get no get any other language dem dey understand than say make workers go strike before dem answer wetin dem dey ask for? Na im oga say no be say dem too dem dey happy to go strike, no, but when e come be say person wey you dey talk to no answer you, e say make him make this example. E be like husband and wife wey dem dey live together. If woman no mad, she no go just carry her husband shirt hold am say, "You no go go, you no go go." He say na the day wey that woman hold the shirt or im trouser na im we dey hear. Since the time wey this woman don begin dey endure, wey be say she dey talk, wey dem dey talk am for house, we no go know. E say na like that e come be between workers and government. E say dem dey talk, dem go dey talk, dem dey talk, dem go dey talk, but government be like say the only language wey dem hear, wey dem wan hear, be strike. E say because before strike happen, a lot of things go don happen. Dem go don go different different meeting. The leaders, the union leaders go don meet with government, dem go don talk, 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 talk. When dem no wan follow dem, when dem no wan hear, na im dey make dem say, "Okay o, e be like say the only thing wey we wan do now be strike." Na im dey make dem go strike. No be say dem dey happy to go strike, say nobody no wan work. How you go say you no wan work before you get your money? But when e come be say wetin you dey ask, dem no answer you, na im make dem dey go strike.
Ọ káàbọ̀. Ọ̀mọ̀wé Fẹ́mi Ọ̀kẹ́, gbọ́, ǹjẹ́ ó ṣeé ṣe tàbí ṣó ṣe é gbọ́ létí kí ẹni tó jẹ́ bíi mínísítà fún ètò ẹ̀kọ́ kó ní ọ̀rọ̀ ìdásẹ́sílẹ̀ àwọn iléèwé gíga pé ó ṣókùnkùn sóhun, pé wọn ò jẹ́ kó máa gbọ́ bó ṣe ń lọ? Ṣó ṣeé ṣe sà?
Ṣé rí?
Ẹni tó jẹ́ bíi mínísítà, tó jẹ́ bíi olórí, ẹni tó ó dá ìwọ́n di ìgbọ́nu bíi mú o.
Ṣé rí, èèyàn méjì ò kì í pàdánù lọ. Tẹ́ni tó ń pa fún ò bá mọ̀, ẹni tó ń pa mọ̀ lọ́kàn rẹ̀.
ẹni tó ń pa mọ̀ lọ́kàn
Ó ní sọ wípé ìsọlẹ́nu ni. Tí òjò bá ń rọ̀ nílé èèyàn, tójò bá ń wọ̀, ṣé lórí páànù gan èèyàn ò ní gbọ́ pé òjò máa ń wọ̀ o? Èmi ò gbà yẹn gbọ́ o, rárá rárá. Ìyá tí ó ń tata lọ́jà, ṣé kò mọ̀ wípé ìdásẹ́sílẹ̀ wà? Ṣé kò mọ̀ pé ìṣòro wà? Àwọn tí ò lọ léèwé rárá.
Láti pé àwọn ti wà lókè, àwọn irú mínísítà nǹkan kan torí ọmọ kan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀.
Ẹ torí kí náà Ẹjọ́, torí kí náà fi gbé síbẹ̀? Ní ayé àtijọ́, nígbà tá a wà ní iléèwé kéré, à ń pè àwọn kan ní olùbẹ̀wò, inspector. Kí ni iṣẹ́ wọn ń bẹ̀? Èmi ò gbàgbọ́, èmi ò ní mínísítà ń parọ́ o, ṣùgbọ́n èmi ò gbàgbọ́. Ṣùgbọ́n mo ti sọ níbẹ̀rẹ̀ wípé èèyàn méjì pàdánù rọ o. Ẹni tó ń pa fún ò bá mọ̀, ẹni tó ń pa ó mọ̀ pé òun parọ́. Ìyẹn abala kìíní. Ṣé rí abala kejì? Nǹkan ti dorí kodò tipẹ́. Wọ́n ní amúkùn ẹ̀rù ẹ̀ wọ́, olókèlè ń wò, ẹ̀ wò ìsàlẹ̀. Nígbà tó ti di pé kọ́ máa gbéṣẹ́ kápẹ́ńtà fún bíríkìlà, kọ́ máa gbé iṣẹ́ télọ̀, kọ́ máa gbé fún bábà, gbogbo ẹ̀ ti dàrú ní Nàìjíríà ni mò ń sọ generally o.
fún bíríkìlà, fún mẹkáníìkì,
Nígbà tá a wà nígbà tí mo wà, tá a sì wà kékeré, káwa gan tó lọ sí ilé ìwé gíga ní yunifásitì, ẹni tí ó bá ṣe tó máa mọ̀ nípa ètò ẹ̀kọ́ náà fi ń ṣe commissioner for education, minister for education. Ṣùgbọ́n gbà tó ti wá di wípé aṣọ́ọ̀nù rẹ̀ ni àwọn aṣọ́ọ̀nù rẹ̀ sí Ọ̀tàn Ayégbájú, ẹni tá a sì rí níbẹ̀, agric ló ṣe. Ẹjọ́ bó ló ti bára wọn mu? Aṣọ́ọ̀nù rẹ̀ sí Ìkirè, ṣé ní gbogbo Ìkirè ẹ̀ kò sẹ́ni tó ní tó ṣe ọ̀mọ̀wé tàbí ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀kọ́ ìwé ni? Ọ̀pọ̀lọpọ̀ náà fi síbi ìgbọ́nú iṣẹ́ kan tó yẹ pé wọn ò mọ̀ nípa ẹ̀ rárá. Sorry, I want to speak in English now.
Kò sí wàhálà.
Many people that want to lead don't have the leading qualities in our country. It's unfortunate.
Zoning ṣe wá di, gbogbo ẹ ṣe wá di zoning, ó ti di politics. Ẹni tó sọ pé òun ò mọ̀ yìí, ó ṣeé ṣe tó tọ́ o, kọ́mọ̀ bùn gbọ́ o, torí kì í ṣe gbogbo ohun tí tó bá ń lọ lólórí lè gbọ́. Wọ́n á sì máa ẹ má bìkítà, ẹ má worry jàre, kò le tó yẹn, torí ojú ẹ̀ ò ká gbogbo ẹ̀. Ní ìgbà tí Babangida, ẹ má bínú pé mò ń mú wa lọ sí ní ìrántí àwọn kan, nígbà tí Babangida tó wà ní orí oyè, tó wá ń sọ̀rọ̀ wípé àwọn kan daṣẹ́ sílẹ̀ nǹkan kan, ó lóun ò gbọ́.
Ìtàn ó sọ̀rọ̀ ẹ̀
Ẹ wọ́n ní yunifásitì ń pọ̀ nígbà yẹn o. Ó ní yunifásitì ò ṣe ní pọ̀. Ó lóun ò ṣe education, ó lóun ò mọ̀ nípa economics, ó lóun ò mọ̀ nípa agric. Ó láwọn kan náà ni ó wà pé ẹ jẹ́ ká dá iléèwé kan lẹ̀, Abẹ́òkúta gan ló fi ṣe example, ẹ jẹ́ ká dá yunifásitì lẹ̀ ní Ogun State, torí wọ́n ní ẹni tí wọ́n fẹ́ fi ṣe olórí, tó fẹ́ fi ṣe VC. Ó nígbà tán bá sì wá tán kọ́ bá lẹ́yìn tán kó jòlè lẹ́yìn, ó ní sí òun ò ní fọwọ́ sí ní, ó ní òun sì mọ bẹ̀, òun ò débẹ̀ rí. Ẹ̀ẹ̀kan tán bá ní kó òun lọ gan, orí field kan lòun ti lọ pàdé wọn. Ó ní, "I don't know anything about agric, I don't know anything about economy, I don't know anything about kini." Ó ní tán bá gbé wà náà ní àbúwọ́lù. Ó wá lè ṣeé ṣe o kó jẹ́ wípé mínísítà o, wọn ò bún gbọ́ o. Ṣé ẹ mọ̀ pé olówó gan à ní wàhálà pẹ̀lú olówó? Àwọn ajá olówó ní wàhálà wa. Tẹ́ bá lọ lé olówó, ẹnu ọ̀nà ní ajá olówó ti dá yín padà.
Àwọn bodyguard.
Pé àwọn náà lajá olówó. A ní kò sọ́gà ńlé. Ó ti ṣẹlẹ̀ sí Buhari, ẹ̀gbọ́n wa gangan ló wà lórí oyè, ló ní ká wá kí wọn. Ajá ilé ẹ̀ ní àlè rí èèyàn ní o, àwọn ajá bí èèyàn ó là lè rí, torí wọ́n rò wípé ilé tí àwa máa gbà kékeré tó máa fún wa yẹn, ó tún máa di tiẹ̀ lọ́wọ́. Tó ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kó máa kó, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dárọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nítorí wa, ẹ jẹ́ ká, let's call a spade a spade. Kò ṣeé ṣe kí baálé ilé wà nínú ilé kán wá láwọn ọmọ ẹ̀ ń jà, ìyàwó ẹ̀ ń lu àwọn ọmọ àti ráńdúra wọn, àkíbádé lóhùn léwọn gbọ́ tí ò bá sí ní ilé gan, ẹ̀wọ̀ ẹ̀rọ ìròyìn ó kàn bá wọ́n ní kinní kan ìjà kí kinní kan àmọ̀jà lọ́mọ àmọ́ kó má mọ̀ lóko.
Ẹ̀yin àgbàlagbà lẹ kún mi. Ẹ̀yin àgbàlagbà lẹ
Hey, the question be say, Minister of Education.
Ìyá Jọ̀lí.
Yes, sir.
Ẹ jọ̀ọ́.
Oga.
Ṣe rí wàhálà tó wà ń bẹ̀ ni wípé ká mọ òótọ́, ká rí òótọ́, ká sì máa parọ́.
Ká gbójú kúrò.
Ká gbójú kúrò bẹ́ẹ̀. I one day went to check the meaning of stupid ní Google. The meaning of stupid says knowing the truth, seeing the truth and still believing lies. Mo rò pé ibi tá a ti kó bára wa lórílẹ̀‐èdè nìyẹn, ibi tá a ti kó bára wa lórílẹ̀‐èdè, kárí àìfẹ́ jo ṣẹ́rẹ́ mi gbọ́dọ̀ jókè sá mi ìfẹ́ jorúkọ tó dáa.
Kí ló dé?
Nítorí wípé ẹni tó bá fẹ́ jorúkọ tó dáa nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, kò gbọ́dọ̀ sòótọ́. Wọ́n mọ̀ pa, kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè sọ níbí gan báyìí nísìnyí báyìí. Téèyàn ò bá sọ̀rọ̀, ó lè mọ̀ délé. Ṣe rí ká máa irọ́, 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 irọ́. Ṣé nígbà tí ẹni tó fi sí ìgbọnnu ètò ẹ̀kọ́ tó lóun ò gbọ́ 9 months Tí o mọ àwọn tó wà, àwọn tó fi síbẹ̀ tí kò yẹ kán yọ kó mbẹ ni.
Lóun ò mọ tí ń ṣẹlẹ̀.
Pé a gbọ́ pé àárín ASUU àti ìjọba Ògùn, kí èwo ni kí wọ́n tún wá máa sọ wípé ò gbọ́ sí àwọn agùn wọ́n ṣe bá wí tán gbé sórí oyè. Wàhálà wa nìyẹn. Ẹ já sọ̀rọ̀ ibi tọ́rọ̀ wa. Ayé ti, mo mọ̀ kẹ́ máa débẹ̀, ayé ti bàjẹ́ torí pàtẹ́ ń bá mi sọ̀rọ̀ lórí kíní ẹni kíní implication. Àwọn ọmọ wa kan ti daṣẹ́wó.
A ti ń bọ̀ mbẹ́, à ń bọ̀ mbẹ́, daddy, à ń bọ̀ mbẹ́ àti débẹ̀. Bí àwọn náà ni ó tún kú dáadáa.
The thing no be only oga the thing dey vex, na everybody, because the thing don begin too tey. The thing wey dem don start since February, up till now dem never resolve am.
Oṣù keje ti lé, ó ti lé oṣù 7 báyìí. Nígbà bá di ìjọ mẹ́rin
Parents, children, all of us na im we dey affected. Anyway, the question be say, Minister of Education say no know say strike dey happen between ASUU and government.
Gọ́ọ̀mẹ̀ntì.
Say dem no work, and him sef na government him dey. Say how e go talk say he no know say strike dey happen? Na im oga say, well, e fit be, if he no know, if he know and talk say he no know, because if you be head of the house, things dey happen for your house, you come tell people say you no know wetin dey happen for your house. E say two people dem dey talk, Who dey tell lie know say na lie dey talk. Who dem dey tell lie, if he no know, the person wey dey tell lie know say na lie dey talk. E say how e go take possible? You na you be minister, overall head. Why dem keep you there be say make you dey see wetin dey happen there, make you know wetin dey happen there. You come dey tell people say you no know say strike dey happen for past 7 months, say you no know. E say anyway, the thing no surprise am wey be say bricklayer e fit head where painter dey, painter go dey where person dey make shoe suppose to dey. E say the thing don turn upside down. E say and the thing no surprise am because the whole thing don turn to politics. E say if no be say na politics, e say people dey wey be say dem qualify, wey dem know about the place wey dem suppose to put person, but dem no go put am sake of say e get connection, and na my person, na me suppose to dey there, na my person suppose. E say na the thing dey dabaru the whole thing. E say as the things dey go, if e dey continue like this, politics, politics everywhere, politics, e say we no dey help ourselves. E say because the thing is, e dey annoying to hear say you as a head of place, things dey shele, you say you no know. E say e surprise am.
Ẹ kú ìjòkó, ọ̀mọ̀wé. Lórí ọ̀rọ̀ àwọn ASUU yìí náà ni, kí ni nǹkan tí ASUU ń jà fún gan-an? Sówó oṣù náà ń béèrè fún ni àbí kí ni?
Ṣé rí n tó máa ń dùn mí jù, ṣé rí àwa tí a bá tá a wà ní ìgbọ̀nù ẹ̀kọ́, owó ò jẹ wá lógún o.
Kí wàá ní o?
Ṣé rí tẹ́ bá dé ilé ẹ̀kọ́ wa, àti yunifásitì o, àti college of polytechnic o kankan, ṣé rí data bá ṣe ṣe research, nǹkan kan ló wà ń bẹ̀. Nígbà ìwá, láti ìgbà ìwáṣẹ̀ tí nǹkan ti dá kó tó dojúrú pátápátá, ohun tó máa ń jẹ olùkọ́ lógún ó ní pé yàrá ìkàwé báwo ló ṣe rí. Ìgbà tí èmi bẹ̀rẹ̀ ilé ìwé sà, mò ń bọ̀ wá dáhùn ìbéèrè yìí o. Ìgbà tí èmi bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ ní University of Ibadan, Faculty of Education, tí ẹ nígbà tí mo wọ hall báyìí, mi ò rí ẹni tó máa kọ́ wa. Àṣẹ ẹni tó máa kọ́ wa ń bọ̀ ni mo bá rí tán tilẹ̀kùn tán ti window. Ah, mo bá ní, mo bá dẹ̀ gbé báàgì mi, mo fẹ́ máa lọ lé. Ọmọ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ kékeré, PhD lòún ṣe, ló bá fi lé mi lẹ́sẹ̀, ó ní, "The lecture is about to start." Ah, wọ́n máa ń tilẹ̀kùn ooru òmù wa. Ṣe rí gbogbo yẹn gbọ́ wúrúwúrú ní AC bá bẹ̀rẹ̀ iṣẹ́.
Amúlétutù.
1982, orí mi kọ́kọ́ tutù wá. Gbogbo ohun tí ọkùnrin yẹn sọ ńjọ́ yẹn láti 40 years ago, mi ò tí gbàgbé. Kò sí fáànù tó ń ṣiṣẹ́ kankan ní ilé ẹ̀kọ́ kankan mọ́ ní àwọn yunifásitì kọ̀ọ̀kan, àfi àwọn aládàáni. Àga yóò mọ̀ ya yín lẹ́sẹ̀ báyìí tó yẹ ní sí báyìí. Kí ní gbohùngbohùn ta fi kọ́ àwọn èèyàn, àwa là ń rà fúnra wa. Bẹ́ẹ̀ ni, Uncle Joe ni mo ti lọ ra ìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ₦75,000 ni mo lọ rà. Mo kọ́ ra bí ₦25,000 tí ò ṣiṣẹ́, mo wá lọ 75. Course yẹn o tí mo fẹ́ kọ́ yẹn o, ₦35,000 ni wọ́n á fún mi o.
Ilé ìdókòtà ní òfikún.
Kò sí kíkún bẹ́ẹ̀, màá tún wọ mọ́tò, màá rí kó sí mọ́tò o. So by the nígbà tí iṣẹ́ gan tí màá fi parí ẹ̀, tí màá tún mark, tí màá record, màá ti máa ná bí 150,000, wọ́n sì san 30,000 fún mi fún ilé ẹ̀kọ́ tá à ń kọ́. Tó yẹ nísìnyí, gbogbo yẹn ló yẹ kí ìjọba ṣe ètò ẹ̀ síbẹ̀. Kíní yẹn, kíní PAS yẹn, public address system yẹn, ní yunifásitì, ní college of education, ní polytechnic, nígbà tó máa wà ń bẹ̀ ni wọ́n ti bá ń tó àwọn òṣìṣẹ́ afẹ́ alágbálẹ̀ mọ́ ni. Àwọn ibi tá a ti ń ṣe kíní ètò sáyẹ́ǹsì, laboratory, kò sí nǹkan kan, kò sí equipment kankan níbẹ̀ mọ́.
Ó dà, kí wàá làwọn ọmọ wa lọ kọ́ ní yunifásitì?
Ẹ wọ́n lọ tó tá à ń kọ́ wọn ní ọpọlọ náà ní à ń kọ́ wọn, tá bá kọ́, táwa náà ti mọ̀ là ń kọ́ wọn, ṣùgbọ́n kò sí ohun àmúyẹ.
Gẹ́gẹ́ bí ẹ̀yin olóyìnbó yẹn ní theory, practical.
Practical.
Theory lásán náà ń ṣe, kò sí practical.
Ah, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
Nígbà ẹ̀yin ẹ ní nǹkan tó fi ṣe tó fi ṣe kò sí mọ́.
Kò sí
Kò sí nǹkan kan ní laboratory mọ́.
Tí a ní
Òun ní àwọn yunifásitì aládàáni, òun náà fi ń gbẹ́rù ka àwọn èèyàn lórí, torí àwọn ní gbogbo kínní tí ẹ sì mọ̀ pé èrè làwọn ń jẹ. Mi ò rò pé yunifásitì kan wà ní Nàìjíríà lẹ́ni báyìí tó ń gbà less than ₦1 million, 1.2.
Aládàáni.
Àwọn aládàáni.
Torí nígbà tí mo ṣe ìwádìí, mo rí pé 78, 78 Yunifásitì ló jẹ́ aládàáni tó wà ní Nàìjíríà báyìí.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì kò sí síbi wọ́n sì Wọ́n kún pìtìpìtì ni.
78.
Aláta rán ọmọ lọ́bẹ̀ o, oníyọ̀ rán ọmọ lọ́bẹ̀ o, onírú rán ọmọ lọ́bẹ̀ o, àgbẹ̀ rán ọmọ lọ́bẹ̀ o, tí ó sì yẹ kó orí bẹ́ẹ̀. Ah, ìgbà táwa gbọ́jú, yunifásitì mélòó wọ Nàìjíríà? Bóyá 13. Ṣùgbọ́n ní ìsìn báyìí, àwọn ọmọ tó ti ṣe JAMB lọ rẹpẹtẹ báyìí. Àwọn jáde òun náà kò síṣẹ́. Ẹ̀ rán mi nìyẹn o.
Ara rẹ̀ náà ni, ara rẹ̀ náà ni.
Àbí àgbẹ̀ tó lọ sóko tí o ṣé yóò rẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ó ṣe tó bá dé ọ̀hún ni?
Oko.
Nothing in the laboratory. Then olùkọ́ kan ó lè máa kọ́
Iṣẹ́.
Iṣẹ́ bíi mẹ́fà, iṣẹ́ tó yẹ kí èèyàn mẹ́rin kọ́. 2005 ní department tèmi náà ti gba àyàn jẹ yìí. Bẹ́ẹ̀ ni, ìyẹn wà bẹ́ẹ̀ o. Kò sí agbára tí ASUU jà fún nìyẹn o. No personnel ní ẹ mọ̀ iye àwọn olùkọ́ tó ń sá lọ ìlú èbó ni.
Ṣé rí ìdí tó yẹ kí n béèrè ilé ni pé ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa ń lé àtàwọn bàbá wa ń lé, wọ́n ní owó owó làwọn á fi béèrè.
Ẹ ṣe rí, èmi ò bú wọn. Ṣe rí, mo ti sọ lẹ́ẹ̀kan, amúkan ẹrù ẹ̀wọ́.
Ó ní òkèlè wù.
Ṣe rí, owó nìkan làwọn ń sọ ni. Ṣe mọ̀ pé ẹni tí ó borí olórin jẹ́ Ìkọkúkọ ni ó gbé.
Ìkọkúkọ ní òkú.
Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, mo ní ìsọlẹ́nu ni wọ́n ti tún béèrè fowó, wọ́n ti tún béèrè fowó. Àti gbà wọnú láti àti wọlé campus míì, kẹ̀kẹ́ ọ̀kadà ó rì ń bẹ̀. Èló sì náà ná fún wọ́n lè lò náà fún tíṣà tó ń fi tọ́ka wó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn olùkọ́ ń ṣe fúnra wọn láti máa kọ́ àwọn ọmọ yẹn pé kí ayé àwọn ọmọ yẹn tiẹ̀ dà. Ẹ wá tẹnumọ́ èrè tíṣà wà láyé, ẹ wà lọ́run. Èyí tí yín tẹ̀ tíṣà, ṣé kìí ṣe ayé lẹ ti ń jẹ ni?
So, Oga, you do well. The question be say, wetin dey cause this strike sef? Because no be today strike start.
Láti 1991.
1991 na im dem don begin go strike. Wetin dey cause am sef? Na Oga say no be money dey make dem go strike o.
No be only money.
No be only money.
Money dey.
Money dey.
Money matter.
But Ah, you suppose to collect your money now.
Ara ìwọ ni. Tó dùn.
But no be money, no be only money, no be im dey make dem go strike. Environment wey students sef go dey learn, wey be say the wetin dem learn go enter their head, that environment e dey one of the things wey dem dey fight for. E say the lecturer sef, one lecturer dey lecture four, five different courses wey be say e no suppose to be. E say since 2005 na im dem no employ new staff, and even the ones wey dey there sef, most of them sef don run, dem don go, when be say the environment no dey as e suppose to be. E say when im dey school, make him carry us go back small, when im dey university, e say for Ibadan, e say dem dey lock door take lecture. E say why dem dey lock door be say AC dey work, the place cool. Abeg now, if dem lock door wey AC no dey, wey fan no dey, Wetin go come be the result?
Òun ló gbẹ̀mí.
E say Na suffocation.
Na suffocation.
E say na im make dem dey fight. No be only money dey make dem fight, because people for town, people for villages, dem dey talk say this ASUU people sef, their own too much. Wetin now? Na every time government dey give dem money and dem still dey fight. E say no be so. E say no be am o. E say no be only money dey make dem fight o. Dem dey fight for our children wey be say wetin dem dey teach dem go fit enter their brain, because if you dey where the environment no dey as e suppose to be, wetin dem dey teach you. E say and another thing come be say theory na im be the things wey these students now dey learn. The practical wey be to koko, e say nothing wey dem go take teach dem the practical. E say na all these things na im dem dey fight for, no be only money. E say money too go dey o, but no be only money dey make dem fight.
Bàbá.
Ẹ káàbọ̀.
Ká gbé kò dípò olùkọ́.
Ok.
Gẹ́gẹ́ bí òbí, kí lẹ lérò pé ó lè jẹ́ àtúbọ̀tán àwọn ọmọ wa àtòbí gan pàápàá lérí ilé inú ọkọ̀ sọ̀bọ́tà wọ̀ yìí?
Ẹ olóòtú àbátọ́kùn.
Gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ náà ni.
Nǹkan ti bàjẹ́.
Kàṣà.
Kí la fi tún ṣe?
Ẹ bá bi mí pé báwo nìkan ṣe bàjẹ́.
Ó dà, báwo ló ṣe bàjẹ́ o?
Àwọn òbí kan wà tó jẹ́ wo lápò náà gbà gbọ́múlé láńtà. Kì í ṣe owó yẹn gan ni ìṣòro, bí kò ṣe èlé orí ẹ̀.
Àti sọ́ni.
Èlé orí ẹ̀.
Òlé orí ẹ̀.
Ti jowó tán.
Àwọn àdámọ́tọ́ kan wà, single parent, tó yẹ pé àwọn nìkan náà ń tọ́mọ ọkọ ẹ̀ àdámọ́tọ́. Àwọn ọkọ kan ò sí, àwọn ọkọ kan ò kú gbúrò, Ìjẹ̀ṣà yóò kú gbúrò.
Àwọn òkú ayé.
Òkú ayé tí wọ́n sí láyé mọ́, tó jẹ́ pé ìrònú wọn kan jí kankan jẹun kan dẹ̀ mutí, tó jẹ́ pé àwọn obìnrin nìkan, a sì rọ́kùnrin nìkan náà tó jẹ́ pé ọkùnrin nìkan ló ń ṣe é, tíyàwó ò ṣiṣẹ́ tàbí tí ò síyàwó mọ́. Gbèsè ti wà ńlẹ̀. Àwọn ọmọ wa nísìnyí, màá rọ́ ọmọ míì nígbò ẹ tún sì ń gbé lift, wọ́n á ní kí làwọn fẹ́ wọ̀. Mo mọ ọmọ tó sọ fún mi pé 1,000 ló wà lọ́wọ́ òun fún odidi oṣù kan. Sírú ọmọ yẹn ni ẹnìkan wá gbé lọ.
Obìnrin.
Wọ́n lọ gbé ọmọ kan ní iléèwé gíga kan, mo forúkọ bo léyìí rí ẹ láṣìírí. Ọmọ yẹn ò mọ ọkùnrin rí, kò mọ ọkùnrin rí, torí kó fẹ́ ra textbook tó máa ń pè ní handout. Handout làwọn yẹn máa ń pè, kì í ṣe handout. Ilé ẹ̀kọ́ gíga tó bá ń ta handout nísìnyí, mi ò rò pé ní Nàìjíríà bóyá wọ́n tó mélòó kan. Ọmọ yẹn fẹ́ ra ìwé lásán ni, ló bá sọ fáwọn ẹgbẹ́ wọn ní ọ̀nà táwọn náà ń gbà ní. Ọmọkùnrin tó wá gbé lọ sí hòtẹ́ẹ̀lì, ó wá ní kí ó tètè sùn tó fẹ́ ṣe torí òun fẹ́ padà sí class. Ah, ìyẹn ló kì í ṣaṣẹ́wó ni. Ó ní rárá o, ó ní kódà tó ń fẹ́ fẹ́ òun ò ṣe rí, ẹ wá wo òun ò ṣe rí. Ó ní ₦2,000 tó ń bá fi ra ìwé tó ráwọn fẹ́ bẹ̀rẹ̀ ilé èrè, wọn fẹ́ bẹ̀rẹ̀ ìdánwò. Ọmọkùnrin yẹn wá jẹ́ ẹni tí Ọlọ́run ó wà tó lọ́kàn, ó wá fún ọmọbìnrin yẹn ní 5,000.
Wà lọ́kàn.
Nígbà tí kọmíṣánná wa kan kọ́ ilé ńlẹ̀ yìí, ó rí ọmọ pólì níbẹ̀ tó wá ru yẹ̀pẹ̀, ó wá lóun fún ní 10,000. Mo forúkọ bo kọmíṣánná yẹn láṣìírí torí mo kọ́ kọmíṣánná yẹn yunifásitì, òun ló sọ fún mi níjọ́ tí mo lọ lé ẹ̀. Ó ní ọ̀gá, ó ní nǹkan ti bàjẹ́. Èyí tí mo sọ ibi 10 years ago ni o. So nǹkan ti bàjẹ́ gidigidi, ọwọ́ ò káwọn ọmọ mọ́. Ah, mi ò sí ní, I'm not holding brief for yahoo boys, I'm not holding brief for anybody that is doing ritual money. Mi ò gbẹnu wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ẹjọ́ ní orílẹ̀-èdè yìí, ah, nígbà táwa bẹ̀rẹ̀, nígbà tẹ́mi bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ 36 years ago sir, ₦220 ni yóò dẹ̀ nínà tán. Ìyàwó mi nọ́ọ̀sì, òun náà gba tí níbi tí Nàìjíríà burú dé yìí, tí ọmọkùnrin bá jí tó bá gba ₦800,000, tíyàwó ẹ̀ torí ìyàwó tó ń gba ₦50,000, tó yẹ pé kóṣù tó parí wọn tí ì nínà tán, wọn ní ronú yahoo. I'm not only obi, ọmọ mi ò ṣe yahoo. I'm not only brief, mi ìgbẹ́nu wọn sọ̀rọ̀. So àwọn kinní yìí, emotionally, spiritually, I mean physically, socially, nǹkan ti bàjẹ́ gan. Kò wá sí lawlessness ti wá wà, bàbá ò kápá ọmọ mọ́, then depression ti ń set in. Obìnrin kan pè mí báyìí, mo ń kọ́ wọn níjẹta, ó sọ fún mi, ó lọ́mọ òun, ó ní kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́ nílé. Ó lọ́mọ yẹn ti yẹ kó jáde láti 2019.
Ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ó ní kò jáde, ó ní kò abẹ́rẹ́ kankan sọ̀rọ̀ mọ́ nílé báyìí. Ó ní kí n dákun kí n ràn án lọ́wọ́. Mo ní kó fọmọ yẹn ní nọ́mbà mi kó bá mi sọ̀rọ̀. Ọmọ yẹn máa bá mi sọ̀rọ̀ lẹ́yìn báyìí. Depression ti set in, prostitution. I mean, some parents are already hypertensive. Ẹni tó gbó ṣé ní tí yẹn bá tiẹ̀ gbowó lápò lé lórí Torí tó fi ṣe èmi interest ń lọ, ọmọ ò jáde.
Torí tó fi ṣe.
Ibẹ̀ náà láti ráwọn olùkọ́ tó ti gbèpè o, tó yẹ pé èpè wọ́n ti gba èpè sórí, jẹ́ pé wàhálà fìtínátì náà tún fún àwọn ọmọ yìí lórí gbogbo ẹ̀ náà. Táwọn tó bá tiẹ̀ fún ní fìtínátì tó yẹ pé sùúrù tó lọ́jọ́ ni, ṣùgbọ́n sùúrù eléyìí ò lọ́jọ́. Nǹkan ti bàjẹ́ gan sà.
Ọ̀gá.
Ṣé nǹkan ti bàjẹ́? Nǹkan ti bàjẹ́.
Ẹ bá tún ṣe.
So our people, na ASUU and government matter na we dey discuss. The question come be say, this strike, wetin fit be the outcome? Na im oga say the outcome, e no wan good, e no good. He say because girls, some of them don turn to prostitutes, boys, they don take to yahoo yahoo and different different bad things. He say, and no be, if person look am well well, no be these children we go blame.
E say no be children we go blame because things don already spoil. E say for home, for house, baba sef no fit talk.
Ẹnu rẹ̀ kálẹ̀ nígbà tí òru ọmọ ilé ìwé.
Baba wey be say dem no pay am salary for months, im wife no collect money, No gratuity, and children dey there.
no maybe gratuity. For person wey don work for 35 years, ẹni tó fi irun dúdú ṣiṣẹ́ tó wá fi irun funfun jìyà.
Oga, make you talk am.
There are some people, some of our leaders are carrying unspoken curses.
Ah, e say this thing wey dey happen.
Àwọn tó parí iṣẹ́ tó kúrò ní iṣẹ́ 2017, generally ni mo ń sọ o.
Our leaders.
Federal government ńgbà kan, tẹ́ bá ti kúrò ní iṣẹ́, oṣù kejì lẹ́ máa gba owó yín. Kò rí bẹ́ẹ̀ mọ́. So I'm not talking about states generally, láti Látòkè.
látòkè.
Àwọn gómìnà kan, agbára náà fi ń san, and I'm not particular about any state. Agídí náà fi ń san owó oṣù. Ṣé ẹni tó fagídí san owó oṣù
ló wàá rí gbèsè ẹ tó ti retire
A sì láwọn tó wóyè náà wà lọ́wọ́ wọn tán san, ṣùgbọ́n Ọlọ́run wà.
ASUU matter and government matter na im we dey talk. This thing don cause problems, no be small thing. E say because e get some parents wey be say na borrow, na loan dem loan money. Some people wey be say the kind money wey dem go borrow sef na the kind money wey be say dey give person tears for eye.
Na put breast for lantern.
Gbọmọlé lanta.
E say na gbomule lantern dem dey call am because the kind money be say if you no get am to pay on time, the interest sef dey times, times, times.
Òjòwò àti jòwó.
No, the lender even tell them make you no worry. I have been there before. I have been there before, sir. I have been there before. They will tell you, don't pay the money, na the interest.
Cash.
Òun náà fi ń pè ní pé Lantern.
ọmọlé lantern.
Yeah, we don't bother too much. You know somebody who owes and you are and it's told that don't bother about the payment, just Pay the interest, and the interest is
pay the interest.
Grow, grow, na every day e dey grow.
Ọ̀wá bíbí léèrè.
Eh.
Ó gbà yìí sọmọ ilẹ̀, ó gbàgbóró lẹ́yìn kọjá.
Cash.
That's what I said. I have been there before.
Ẹ̀ẹ̀mejì tí mo Mo sáré mọ́tò, mo kọlu kẹ̀kẹ́.
This thing wey we dey talk. This thing wey we dey talk na the implication, the result of this thing wey dey happen now, how e go be. Na oga say this thing sef, if person look am, look am, look am, look am, na the thing wey be say e no dey sweet anybody for mind, for parents o, for children o. Some children don turn to different different things. E say e get some children wey be say sef now dem no dey comot for their rooms. Dem dey call am depression, wey be say you go just dey for your room dey think, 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 and the kind thing, some children, some students dey commit suicide.
I wanted to say that now.
Dem dey commit suicide because the thing don tire dem. Say even now sef wey be say the thing be like this, even if dem finish the school sef, wetin future wan talk? Make dem kuku end am. E say so this thing, as this thing dey go now, if government no put mouth for this thing, e say the thing e go too bad.
Ọlọ́gbàkóso. Ọ̀mọ̀wé wa, ìbéèrè méjì mo fẹ́ pápọ̀ sẹ́yọ̀ kan.
Okay, sir.
Ẹ wo owó àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ tó ń gbà. Nígbà tí mi ṣèwádìí, wọ́n ní 350,000 ló ń gbà, ṣùgbọ́n ó dàbí pé lẹ́nu Lẹ́nu bí
Tí o bá jẹ gbèsè ni o. Tí o bá gba loan.
Lẹ́nu bí kọ́sẹ̀ ibi kọ́ láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ dé ní wọ́n ní wọ́n tún ti gbé sókè di 800. Ìmọ̀ yìí tẹ́ ń pè ní èdè Ìyẹn ìkan.
800,000.
Wá wò sówó àwọn
No be all of them o.
Owó lecturer.
No be all of them.
Owó lecturer pé ₦800.
Àwọn
800,000.
₦800,000, university, propaganda ni.
Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wá wò sówó àwọn olóṣèlú.
Ṣe rí atọ́kùn, ẹ̀mí tó ń ṣiṣẹ́ nu yín, tó ń ṣiṣẹ́ nu ìyá ẹ̀ ló ń ṣiṣẹ́ nu mi, ṣùgbọ́n ìbéèrè tẹ́ ẹ̀ bá bí mi, mi ì fẹ́ dáhùn ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ni mo fẹ́ sọ wípé èló náà ń fún olóṣèlú.
Irú bí mo náà mo
Àní bí mo ṣe ń wò ó, mo sọ pé ẹ̀mí yẹn ń ṣiṣẹ́ ni.
Bákan náà lẹ̀mí
Mo fẹ́ sọ̀rọ̀ suicide, wọ́n sọ, ó wà nínú mi, mo fẹ́ sọ, wọ́n sọ èló di ₦800,000 tẹ́ ń sọ yìí, ká sọ pé ₦800,000 ni, báwo bolo kàn bolo dé nínú owó tí àwọn fi ṣe wardrobe allowance? Lẹ́nu sí ẹjọ́ mẹ́ta ló sọ wípé wọ́n increase owó àwọn senator. Ṣé wọ́n ń kówó lọ ọ̀run ni? Èmi ò wọ́n fẹ́ náwó yìí o. Òun ló sọ wípé Most of them are carrying unspoken curses. Èpè tí ò sọ̀rọ̀ ẹ̀. ₦800,000 yẹn o, ẹ kàn máa gbọ́ ní, ẹ máa fi etí gbọ́ ní, wọ́n lè má san dọ̀la. Èmi ò bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ni mo gbọ́ o, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ń sọ nǹkan tí ẹ pé tẹ́ ẹ máa gbọ́. Mo fẹ́ rí pọ́ńjọ́ kan nìkan ń na pépà Nàìjíríà sí mi. Mo ní mo ti ka pépà Nàìjíríà gbẹ̀yìn, ó ti lé ní 45 years. Bẹ́ẹ̀ ni, torí paparazzi ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ kàn gbọ́ ni, ẹ sì gbọ́ kẹ́nìkan gbé 50 billion, ó gbé 30 billion. Ìjọ tẹ̀ ti gbọ́ yẹn náà ni wọ́n fi ta pépà mọ́.
₦50,000.
Ẹni bá wá gbé handset, wọ́n ẹnìkan lọ tì mọ́lẹ̀ ṣá.
Oga, wetin be the way out?
Ká tó dé way out.
Because time don begin
Ẹ gbọ́, àsìkò wa ń gbó wa lọ́ra. Ìjọba sọ pé kò sówó àbí kò síṣẹ́, kò sówó. Àwọn olùkọ́ náà sọ pé kò sówó, kò síṣẹ́. Ta ni ó forí kó náà?
Ah, ṣe rí ọ̀rọ̀ yìí, Ìjẹ̀ṣà máa ń pòwe kan, wọ́n á ní ọmọ òjòrí oníṣògbowó Sokoto má já sílé, má já sóde.
Ibìkan náà ni ó já sí.
Ibìkan ni ó já sí o. Wọ́n sì ti ní Yorùbá tún ní tí ọ̀rọ̀ bá kan òkè tó kan lẹ̀, pé ibìkan náà Ah, ẹ máa wòran ìyẹn ìsọjọ́ ìní.
tó bá kanlẹ̀, ibo làwọn àgbè sí?
Bẹ́ẹ̀ ni, ṣe rí ìpadàbọ̀ Odùduwà, season film ni o, àní wò tán.
Yorùbá náà ló ní igi imú alágbàro ò ní gùn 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 ojú tiẹ̀ tó gbà sí.
Àwọn alágbèrè àtijọ́, alágbàro tí ó kàwé nìyẹn o, kì í ṣe ẹni tí ó kàwé. Excuse sir.
Yes, sir.
À ń lọ lóyìnbó náà. Tẹ́ bá ti jáde ìwé 10 ń lo ìbò, ayé yín ti dáa. Tẹ́ bá dá wá àwọn òyìnbó nísìnyí, ah, mo àwọn òyìnbó ń ṣe Yorùbá, wọ́n kọ́ Yorùbá.
Yes, sir.
Dáadáa.
Àwọn ọlọ́pàá wọn, Yorùbá dán lẹ́nu wọn gidigidigidi. Ló jẹ́ wípé níbí yìí, ah, nǹkan ti bàjẹ́ gan. Níbí ẹni tó fẹ́ ṣe Yorùbá, wọn ní tí Yorùbá pass maths, kò ní ṣe. Nílùú òyìnbó, ọmọ kékeré tó bá ṣe economics ló mọ̀ láti secondary school, economics yẹn ni ó ṣe títí dé tó fi gba professorial title ẹ̀. Ṣùgbọ́n níbí, ẹ̀ dá gbogbo ẹ̀kọ́ mọ́ wọn lórí àti ọ̀dẹ̀ dìde náà, wọn tún ní tètè jáde ẹ̀ asùlé ní.
Kúkúrú, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni wípé number one, kọ́lọ̀ bá wa dá sí. Number two, kọ́lọ̀ fọwọ́ tọ̀ kan àwọn.
Ọlọ́run ràn yàn lọ́wọ́ lóò ní sọ̀kalẹ̀, ìyẹn náà ní òrùn sí i.
Mo mọ kí Ọlọ́run fọwọ́ tọ́ ọkọ̀ wọn, ṣùgbọ́n o, any problem you cannot confront, you cannot conquer. Àwọn ọ̀dọ́ wọn ọ̀ka ni wọ́n báyìí o, kíjọba mọ́ tàwọn ní rúmọlẹ̀ o, wọ́n ká síbẹ̀ ní báyìí. Tíjọba ti tẹ̀ wọ́n nírù báyìí, ṣùgbọ́n tí ó tẹ̀lé ẹ̀ jáde, èmi ò ṣe pé kí sọ̀rọ̀ Ọ̀ṣun là ń sọ báyìí.
Rárá.
Ṣe pé generally ni à ń sọ. Wọ́n sì ní human endurance is limited.
Ó níbi tó dé.
Human endurance is limited. Ìtumọ̀ yẹn ni wípé tá a bá sún ewúrẹ́ kan ògiri, Ibi tí ó wàá kọjú sí lèmi ò mọ̀.
yóò kọjú sẹ́ni tó lé. Ọlọ́run yẹ kó kọjú síbi tó tí
Tí ò dáa. Anyway, Oga don talk, he don talk. The thing touch all of us. I hope say e touch una. The thing be say, e say make God make e help us, make this our government, make dem open ears, make dem hear, because this thing, as e dey continue, if care is not taken, e say the result no go good o. E say because our youth, the thing don really hold them for mind, and the thing wey fit come out of am, if dem no quick quick intervene, e say the thing fit no good. E say but e pray make government, make dem do wetin dem suppose to do, make things dey as e suppose to dey.
Àdúpẹ́, ẹ rí i pé bérebére àsìkò wa tó ti kó wa ń pa kọ́mọ́ra. Àdúpẹ́ lọ́wọ́ Ọ̀mọ̀wé Fẹ́mi Ọ̀kẹ́ tó jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ gíga Ọ̀ṣun State College of Education Ìlísà. Wọ́n ti fẹ̀yìntì, ṣùgbọ́n ẹ̀yin olóyìnbó ẹni wọ́n retire, ṣùgbọ́n wọ́n ti retire, kò sì ní rẹ̀ bàbá.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ kú dìde. Lórúkọ àwọn ọ̀gá iléeṣẹ́ wọn ní ká fi pé ẹ kú dìde.
Ẹ bá mi kúrò.
pé Ìgbà kan a máa ń rí lórí ètò, ẹ̀tún ti padà wáyé pé a máa rí retí ní àìpẹ́, gbogbo àtàbà ti pè pé oníṣẹ́ mọ̀ wá.
A máa wá ìgbà tá a ti fẹ̀yìntì, à ń wá ẹ mọ́ ní òpè ní Ṣọlá ọdẹ ń bẹ ọ̀ ń bẹ là ń pè ọ́, bọ́ ọ bá bẹ tá a pè ọ́ tọ́ ọ dá àkọ́bẹ̀ lónìí.
Ṣọlá, Àwọn ọlọ́jà kan máa pè é.
Àmín.
Ẹ lè máa wá.
Àmín o.
So lórúkọ gbogbo àwọn ọ̀gá iléeṣẹ́ wọn ní ká kí pé ẹ kú dìde.
Ẹ ṣé o.
Lórúkọ èmi tí mo sojú ọmọ Yorùbá lápapọ̀, mo kí pé ẹ kú kalẹ̀ títí ọjọ́ 8 tá a tún mú tuntun wá. Mo sọ pé hello Nigeria.
So our people, I hope say una don hear wetin we talk. Make God make e help us, make Nigeria be as e suppose to be. Till another time wey we go bring another topic for this Una program wey we dey call Hello Nigeria for Nigerians. My own name na Mama Jolly. Make una dey put jolly jolly put am, because this thing as e dey go for this our country, if una no dey put jolly put am, make person no go kpai. Anyway, till another time, una bye bye.
Ẹ ṣé.
Lè gbá mi lẹ́nu o. Àní mo júbà rẹ sẹ́ Ọlọ́run, ìwọ gan ni àgbá, àgbá tó lómi nínú tó sì tún ń dún, tó tún wá ń fi dídùn rẹ̀ sọmọ aráyé lóore o. Ǹjẹ́ dídùn rẹ lónìí, òun náà mo tẹnu bọ̀. Olódùmarè o, ìdún tèmi fẹ́ máa dún, má jẹ́ kó dàbí àgbá òfìfo tí ó kàn máa dún waworo waworo waworo. Ǹjẹ́ Olódùmarè o, àgbá rẹ tó lómi nínú, tómi ọ̀hún ò sì lè gbẹ títí láéláé, inú ẹ̀ náà mo tẹnu bọ̀ ifá ni mo tún fẹ́ máa bu omi fún gbogbo ọmọ Nàìjíríà mu. Omi ìtura ni ó jẹ́ ó jẹ́ o, omi ìlọsíwájú, omi ìdàgbàsókè, omi àṣeyọrí, omi àṣeyege, omi àṣeyẹ, omi ayọ̀, omi àlàáfíà, omi ìdùnnú, kínú wa ó dùn, kọ́dún wa ó sì tún dún fa, kálàáfíà ó wá jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, nítorí ó ti ṣe é ṣe o.
Bẹ́ẹ̀ ni o.